Ogun ti dé, kọ́lọ́run má jẹ́ kógun ó kó wa lọ tọmọtọmọ. Ẹ wo àwọn agbébọn yìí, tí ẹ bá wò fínífíní dáadáa, ibi tán wà yìí, ẹ wo irinṣẹ́, ẹ wo irinṣẹ́, ẹ wò. Tẹ́ bá wo inú ibi tán wà yìí dáadáa, kò yàtọ̀ sí government school kan lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí. Sá sọ pé wọn ò mọ local government tí iléèwé yìí wà ní ibi, ìjọba wa kan náà ló máa kọ́ fún wọn. Local government kan náà wà, àwọn family wọn kan ló ṣe fídíò yìí. Ah, Ọlọ́run nìkan ló lè gbà wá o. Wọn kan ló ṣàǹkórinṣẹ́ yìí fún wọn. Ẹ wo aṣọ ológun tí wọ́n wọ̀, wọn ò dá nǹkan bójú. Tó bá jẹ́ nìkan ló jí ẹran gbé àbí tó jí adìẹ gbé, wọ́n lè gbé fọ́tò rẹ̀ sórí ẹ̀rọ ayélujára kán ní wọ́n ń wá. Ẹlòmíì tó bá dáràn tán bá ti rí ojú ẹ̀ lásán àti mú ò ní wọ́n lára bọ̀. Àwọn eléyìí, wọn ò dá nǹkan bójú. Ìgbà míì tí wọ́n bá jíyàn gbé, wọ́n á tún máa flaunt owó yẹn lórí ẹ̀rọ ayélujára, bó ṣe ń kó owó jáde táwọn èèyàn fi ń bail àwọn family wọn. Ẹlòmíì, wọn á ní ó lọ mú 50 million wá, 100 million. Adẹ̀ láwọn ọmọ ológun, á ní olórí. Tẹ́ bá wọ àwọn ọmọ ológun wa míì, irinṣẹ́ tí wọ́n ń lò, èyí tó ti pé 30 ọdún, 20 ọdún wà ń bẹ̀. Bá àwọn ẹni yìí, báwo ni wọ́n ṣe ń rí àwọn irinṣẹ́ ńláńlá yìí? Ẹ wò, ẹ wò kan nìyẹn, sakabula eléyìí náà fi máa ń já ọkọ̀ ojú òfurufú bọ́lẹ̀. Ẹ wò, níbo là ń lọ lórílẹ̀‐èdè yìí? Ọlọ́run ọba ìsọ wa mọ̀ wá di ọwọ́ rẹ̀. Àwọn eléyìí tán bá ya wọ ìlú kan, wọ́n lè jẹ̀lú náà run. Tó bá jẹ́ pé àwọn olórí wa wọn ò lè dógun ìjà kan, dákun. Irú àwọn, ẹ wò, ẹ wo sakabula, ẹ wo jágàmúlá, irú àwọn ìlú tá à ń yáwó lọ́wọ́ wọn, trillions of naira, trillions of dollars tá à ń yá lọ́wọ́ wọn, a ṣe dákun ká bẹ̀ wọ́n kán wá bá wa jagun yìí. Tá a bá lè dá wọn kíní fèsì, àwọn èèyàn ń kú lójoojúmọ́. Ẹ̀yin ìjọba, ẹ dákun, ẹ dákun. Ọ̀tọ̀ lè tó ṣẹlẹ̀ ní Kwara lẹ́nu lọ́ọ́lọ́ọ̀ tí wọ́n jí àwọn kan gbé, tán pa àwọn kan. Ṣé bá ṣe máa bá lọ ní? Bẹ́nìkan bá dẹ̀ jáde ní ìsìn tó pe rẹ̀ lákọ̀ọ́gùn, wọ́n lè gbèrú wọn tàbí kán gbé wanted lé wọn lórí. Ẹ dákun, ibo là ń lọ lórílẹ̀‐èdè yìí? Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ kó wá ràn wá lọ́wọ́. Àwọn olórí wa náà ló yẹ kán ṣe nǹkan tó tọ́ àti tó yẹ. Àbá aláwọn kan tó ti gbàbọ̀dé fún wa ní ìgbà míì, wọ́n á mú àwọn ẹni bí yìí, wọ́n ní ẹ wọ́n ti túbá, ẹ jẹ́ kán darapọ̀ mọ́ sí ológun. Ìgbà kan bẹ táwọn kan wà báwọn tán ni wọ́n ti kó irinṣẹ́ wọn lẹ̀, wọn ò pààyàn mọ́, wọn ò dáná mọ́, àwọn fẹ́ darapọ̀ mọ́ sí ológun. Kòkòrò tí ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ wa náà ló wà. Àwa là ń ṣera wa. Ẹ̀yin olórí wa, ìlérí election tẹ́ ṣe fún wa, ìgbà àdìbò, ẹ ṣe gba ẹ ṣàwọ àárín kankan, pípa náà ń pa wá. Ẹ ṣàánú wa, ẹ gbèjà wa. A lè dájà ara wa gbé torí àwọn ìbọn olóró yìí, àwọn irinṣẹ́ olóró yìí, èèwọ̀ ní fáwa ọmọ nílùú láti gbé. Ẹ dákun, ẹ farabalẹ̀ wo fídíò yìí, kẹ́ bá mi ṣí ẹ̀kẹ́ sọ kí lè ròǹgbà yín.
Wancan ta harbo jirgi cewa. To ga ma wata nan wajen runduna uku. Kai.